Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà John Enoh ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà Super Falcons láti fi ìdí orílẹ̀‐èdè South Africa lélẹ̀ nígbà tí wọ́n bá ń kojú ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France lọ́dún yìí. Ó sọ ilé ìṣáájú ìpàdé wọn tí yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀la ní ìlú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Alákòóso John Enoh ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde èyí tó wáyé lọ́jọ́ Àìkú Sunday àná láti ìlú Àbújá. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé kí wọ́n gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ pèrègede láti lọ kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic ti ọdún yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé kí wọ́n gbìyànjú láti bà èpè àbí ègún náà jẹ́ èyí tí wọ́n jẹ́ kí wọ́n kópa fún ọdún 16 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ ló yọrí sí àmì ayò 1-0, níbi tí ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons Rasheedat Ajibade ti gbá góòlù kan ṣoṣo wọlé ní ìlú Àbújá ní ọ̀sẹ̀ tí ó kọjá. Abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́la ọjọ́ Ìṣẹ́gun ní orílẹ̀-èdè South Africa. John Enoh ló wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà sí iwájú wípé lótìtọ́ àti lódodo ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pàdánù àǹfààní láti kópa níbi ìdíje náà lọ́dún 2012, 2016 àti ọdún 2020. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé àǹfààní ńlá lélẹ́yìí á jẹ́ tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ kópa níbi ìdíje Olympics Games ti ọdún 2024. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn wà lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons láti rí pé wọ́n ṣe àṣeyọrí ní orílẹ̀-èdè South Africa ní ọ̀la. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ṣe ibùgbé Anthony Joshua ní ọ̀kan lára àwọn alátìlẹyìn rẹ̀ Eddie Hearn ló ti sọ di mímọ̀ wípé Anthony Joshua àti abẹ̀ṣẹ́kù bí òjò Tyson Fury ni wọn yóò máa gba owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 100 euro tí wọ́n bá láǹfààní láti kojú ara wọn nínú ọdún yìí àbí lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Fury ni yóò máa ṣe bẹ́ẹ̀ ni yóò máa kojú Alexander Usyk ní ìlú Saudi Arabia lọ́jọ́ 18 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Níbẹ̀ ni ó ti wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n fi ojú sọ́nà fún ìjà láàárín Anthony Joshua àti Tyson Fury wípé wọ́n kú ojú lọ́nà, àti pé tí ìjà náà bá máa wáyé, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ní àwọn abẹ̀ṣẹ́kù bí òjò méjèèjì náà yóò máa gbà. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ wípé ó ṣeéṣe kí Anthony Joshua máa kópa níbi ìjà kan tí yóò máa wáyé lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún tí a wà yìí láti kojú ẹni bá jáwé olúborí láàárín Daniel Dubois àti Philip Hrgovic ní ọdún yìí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé bàǹtẹ́ ìjà IBF ni yóò máa ṣòfò nígbà tí Tyson Fury àti Alexander Usyk bá fi igagbága láti kojú ara wọn. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìjà yìí ló jẹ́ kí àwọn máa fi ojú sọ́nà pé ẹni bá jáwé olúborí láàárín àwọn méjèèjì tí ìjà náà ni ó máa lọ kojú Anthony Joshua, àti pé tí àǹfààní bá ṣí sílẹ̀ fún ìjà náà láti wáyé, mílíọ̀nù 100 euro ni àwọn méjèèjì ni yóò máa fi ṣe owó àmúrelé. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti rọ àwọn agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tó sọ di mímọ̀ wípé wọn ò tí ì kájú òṣùwọ̀n tó láti máa figagbága níbi àwọn ìdíje. Ó sọ eléyìí ní ìbámu bí wọ́n ṣe ṣe àṣeyọrí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 4-3. Bákan náà wọ́n tún gbá àmì ayò 2-2 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wẹ̀ nínú odò ìfàsẹ́yìn relegation Sheffield United lọ́jọ́ Àìkú Sunday àná. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n Fún ní góòlù kan ni wọ́n gbá góòlù kan wọlé wọn nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ lọ tẹnubọ epo lánàá. Eléyìí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá wọn Mauricio Pochettino tí wàá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, òun rí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù àbí agbábọ́ọ̀lù èyí tí wọn kò tí kájú òṣùwọ̀n tó láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ léraléra wọn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ìpele sí ìpele àti pé ìlànà náà, ojú ìlànà náà ni àwọn wà báyìí. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Monterrey Nico Sanchez ló ti pe ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami Lionel Messi gẹ́gẹ́ bí àràrá àti ẹni tí ó ní ojú èṣù níbi ọ̀rọ̀ ìfigagbága èyí tó wáyé láàrin àwọn méjèèjì. Lionel Messi ní kò kópa níbi ìpele àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí ó wáyé. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti àwọn ikọ̀ rẹ̀ àná Luis Suarez, Jordi Alba, Tata Martino ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù yìí níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Níbẹ̀ ni ìjà kan ti ṣe bí ẹni wáyé. Níbẹ̀ ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Monterrey yìí, ìyẹn Nico Sanchez, ti sọ di mímọ̀ wípé Messi bí òun ṣe bá sọ̀rọ̀ tó lórí pápá kò ṣe bí ẹni gbọ́ tirẹ̀, torí náà lòun ṣe pè é ní àràrá tó sì ní ojú èṣù. Tata Martino, ẹni tí ó sọ di mímọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun kò ríru rárá, àti wípé Tata Martino, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, òun ni ó pè òun ní òmùgọ̀ ọdẹ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níbi ìdíje UEFA Champions League, ẹni tí í ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Martin Odegaard ló ti ṣe ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n bu ọlá fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ọmọ orílẹ̀-èdè England Harry Kane ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí yóò máa wáyé. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n máa tẹ ọkọ̀ létí lọ sí ìlú London fún abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Arsenal níbi ìdíje UEFA Champions League. Bákan náà ni Harry Kane ni ó ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní sáà yìí látìgbà tó ti darapọ̀ mọ́ wọn. Góòlù 18 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 ni ó ti láǹfààní láti gbá wọlé, tó fi mọ́ ìrànlọ́wọ́ 12 ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórí pápá. Martin Odegaard ni wọ́n ti wá bí léèrè pé báwo ló ṣe máa rí àti wípé ṣé wọ́n ń bẹ̀rù Harry Kane ni. Ó bá sọ di mímọ̀ fún wọn wípé òun kò bẹ̀rù ẹnikẹ́ni tó fi mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn kò bẹ̀rù ẹnikẹ́ni, àti pé àwọn yóò fi ọ̀wọ̀ àti ọlá fún ẹni tí ọ̀wọ̀ àti ọlá yẹ, ìyẹn bí ẹni Harry Kane. Ó sọ di mímọ̀ pé àfojúsùn àwọn òun ní láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lọ́la. Bí ẹ kò bá gbàgbé, ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Harry Kane òun ló jẹ́ agbábọ́ọ̀lù tí ó dára, ẹni tí ó sì ti kojú àwọn nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, Harry Kane ló ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fún ìgbà 19 tó sì ti gbá góòlù 14 wọlé. Lákòótán, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti Nottingham Forest Joe Kinnear ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti tẹ́rí gbaṣọ lẹ́ni ọdún 87 lókè erùpẹ̀, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti ṣe fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ àìkú Sunday àná. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Ireland ni wọ́n sọ di mímọ̀ wípé ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní ọdún 1960 àti ọdún 1917 kí ó tó fi àdàgbà ètò rọ̀, ìyẹn ní ọdún 20.
Ìyẹn ọdún 1980. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ọ̀pọ̀ ife onírúurú ló ti gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham kó tó dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kó tó lọ di akọ́nimọ̀ọ́gbá fún àwọn ikọ̀ gbòógì níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú àtẹ̀jáde tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ fi léde, wọ́n ní arákùnrin yìí ló jáde kúrò láyé lọ́wọ́ ẹ̀rọ nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn. Bákan náà ni wọ́n fi léde lórí ẹ̀rọ ayélujára, ìyẹn àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣe ojú fún wọ́n ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí àwọn kò lè gbàgbé nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé akọni ló jẹ́ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣojú wọn. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.